Ẹ kú déédéé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọyà Èkó. Question kan ni èèyàn kan béèrè lọ́wọ́ mi pé ṣé tí a bá ní ọkọ, ṣé ó yẹ kí a jẹ́ kí àwọn ọmọ wa kọ́ mọ àlè wa, vice versa náà? Àwọn ọmọ obìnrin wa, ṣé a lè gbà kí wọ́n mọ àlè wa? Then àwọn ọkùnrin náà, ṣé ó yẹ kó jẹ́ kí àwọn ọmọ wọn mọ àlè wọn? Then another one ni pé tí àwọn ọmọ wa bá mọ àlè wa, ṣé ó yẹ kó sọ fún ọkọ àbí aya wa? So ọ̀rọ̀ yẹn, mo wá ṣàjókòó, mo rò dáadáa pé number one náà, kò yẹ ká ní àlè tá bá ní ọkọ àbí tá bá ní aya. But nítorí culture wa ní Nàìjíríà pé àwọn ọkùnrin wọ́n lè níyàwó púpọ̀, irregardless pé wọ́n fóbìnrin yẹn lórúkà àbí wọ́n fún lórúkà, because a lot of men in Nigeria, wọn ò regard marriage pé wọ́n lọ sí registry, wọ́n lọ sí church. Tó bá fẹ́ fẹ́ yàwó, wọ́n máa sì fẹ́ yàwó lé yàwó wọn. Then ìyàwó wọn gbà míì, a máa ń gba kámú gbà míì. So ìyẹn is apart from nǹkan tí mo fẹ́ sọ. But growing up, because I came from a polygamous family, mi lè sọ pé mo mọ àlè bàbá mi per se àbí tìyá mi náà per se. You can hear rumours pé something is going on with this, something is going on with that, but bàbá tó bí èmi kò kí ń sábà yan àlè. Tó bá tẹ̀ yan àlè, ó máa fẹ́ wọn délé ni, because that bàbá tèmi ò believe pé kíyàn fẹ́ obìnrin kò ti náwó fún un. Àwọn believe pé tí kò bá bímọ fún ẹ, gbogbo owó tí o ná fún, it went to waste. So bí nǹkan bí ṣe ń sọ, kò yẹ kí àwọn ọmọ wa kọ́ mọ àlè wa, especially àwa ìyá. Ọkùnrin lè mú àìmọye nǹkan jẹ torí culture wa, torí àwọn ọkùnrin ń gbà míì mẹ́lọ lọ́hùn sọ, especially àwọn tó bá tẹ̀ tún jẹ́ Muslim, wọ́n lè fẹ́ yàwó mẹ́rin. But tèmi o, to me personally, kò yẹ kí àwọn ọmọ wa mọ àlè wa, nítorí pé kí là ń teach wọn, kí la fi hàn wọ́n? Then ìgbà míì, nǹkan tá a máa sọ fún àwọn ọmọ yẹn, ọ̀rọ̀ tá à ń sọ, wọn ò kì í listen nígbà míì. Nǹkan tí à ń ṣe ló máa ń ṣe nígbà míì. Kì í ṣe gbogbo wọn ni o, because tí o bá ní àlè ń sìn, ìyá tó ní àlè tí ọmọ obìnrin mọ̀ àbọ̀mọ́ ọkùnrin tó sọ fún bàbá wọn, to èmi, it doesn't command respect with your children, because irú ìwọ tí o ní àlè ń sìn, báwo ló ṣe fẹ́ sọ fún àwọn ọmọ ẹ tó wà married tó bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? How will you tell them that what they doing is wrong? Then a lot of times, tí àwọn ọmọ wa bá mọ̀ pé a ní àlè, wọ́n lè má lè sọ fún bàbá àbí ìyá wọn. But the only thing ni pé nǹkan tá à ń ṣe kò dáa, kò bójú mu. And a lot of times, àwọn ọkùnrin máa ń mọ̀ pé ìyàwó wọn ní àlè, but Ọlọ́run má jẹ́ ká gbóúnjẹ alẹ́ wa fólógbò jẹ. Ọlọ́run má jẹ́ ká jẹ́ ọkọ tó máa kó bàtà ìyàwó ẹ̀ síta, because ọkùnrin míì, wọn ò ṣojúṣe wọn. And in Nigeria nowadays, some men, wọ́n mọ àlè ìyàwó wọn, ó sì tún máa wá sílé. Àwọn kankan ló tún máa kọ́ ìyàwó yẹn bó ṣe máa gbowó lọ́wọ́ àlè ẹ̀. Àwọn ọ̀lẹ alápá má lè ṣiṣẹ́ tó yẹ pé obìnrin ló ń bọ́. Àwọn míì náà, obìnrin ló ń bọ́ wọn náà, bọ̀ wọ́n máa ṣiṣẹ́ ṣe ọkọ, wọ́n sì máa bínú. Bọ́ tó bá ṣe ojúṣe fún obìnrin nígbà míì, tendency wà pọ̀ máa ní àlè, because Ọlọ́run máa mú gbogbo àti bí bá pààyàn, ìgbà míì èèyàn máa ṣe nǹkan tí kò yẹ kó ṣe. But to èmi personally, kò yẹ kó máa bá ìwà pálapàla bẹ́ẹ̀ lọ́wọ́ wa. Then there's a lot of STD diseases now. Some are curable, some are incurable. What about tí wọ́n bá lọ ní àlè tó bá ní HIV or AIDS, tí wọ́n bá kó wálé, wàá kó fún spouse ẹ̀, ẹ̀ jọ máa nurse ẹ̀? Gonorrhea wà ń bẹ̀, syphilis wà ń bẹ̀, chlamydia wà ń bẹ̀, warts wà ń bẹ̀, herpes wà ń bẹ̀. There's a lot of STD. Then even sometimes people believe that when you sleeping with somebody, the bad souls in them, you are inheriting it to your own self, because Ọlọ́run máa yẹ ká lọ Bá olórí burúkú èèyàn sùn, tó yẹ pé gbogbo nǹkan ta ní, Ọlọ́run má yẹ kó ó lọ sílẹ̀. So nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn. A lot of times, circumstances lè jẹ́ kí ọkùnrin àbóbìnrin ní àlè, because sometimes if you deprive your spouse nǹkan tó fẹ́, ó lè lé wọn síta. Then sometimes ìwà wa síra wa náà, ó lè lé aya àbí ọkọ síta, because some people, they are so difficult to live with, o lè ní peace. So obìnrin náà wà tó yẹ pé wọ́n máa nag ọkọ to death ni. So ọkùnrin míì gbà mí kò ní fẹ́ wá sílé, ó máa ṣàṣemáṣe. And likewise, ọkùnrin náà tó bá tọ́jú ìyàwó, tí ò febi pa wọ́n, tó lọ yẹ pé olórí burúkú ọkùnrin tó yẹ pé ìta ló máa ń ṣe sí, kò ń ṣe sílé, tẹ́bí ń pa ìyàwó nílé, táwọn ọmọ kò sówó tó máa fi rán wọn lọ sí school, landlord máa sin rent lójoojúmọ́, ọ̀rẹ́ tó yẹ pé ó máa gba owó iṣẹ́, tẹ́tẹ́ ló máa fi ta, ọtí ló máa fi mu, tó yẹ pé ó máa sùn lọ́lẹ́gbẹ̀ẹ́ títí ibẹ̀ làwọn family ẹ̀ ti máa lọ máa gbé wá sílé. So Ọlọ́run máa mú gbogbo. I'm not going to judge anybody, but nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé kò yẹ kí àwọn ọmọ wa mọ̀ pé à ní àlè, because what are we teaching them? Are we teaching them that's the right thing to do in the future? Tọkọ àwọn ọmọ ọkùnrin náà bá ní ìyàwó, kó máa yan àlè, àbí àwọn ọmọ wo obìnrin kó máa yan àlè? And nísìnyí, there's no values anymore. A lot of parents in history, àlè wọn tó bá ti dàgbà, wọ́n á tún gbé àlè wọn fọ́mọ wọn, á fẹ́ ọmọ wọn délé. Wọ́n lè má máa ní nǹkan ṣe pẹ̀lú onítọ̀hún mọ́ sexually, but wọ́n á fún ọkùnrin ẹ lọ́mọ wọn. Ó ń ṣẹlẹ̀, kì í dẹ̀ ń ṣe Áfíríkà nìkan, ó ń ṣẹlẹ̀ níbí náà. And some àwọn obìnrin mìíràn, wọn ò lójútì. Ọkùnrin kan ló máa bá ìyá, ló máa bọ́mọ sùn. Ọlọ́run máa mú gbogbo wa. But tèmi personally, to me, kò yẹ kí àwọn ọmọ wa mọ àlè wa. Then tó bá mọ̀, wọ́n lè má lè sọ fún ọkọ wa, especially àwọn ọmọ wa, wọn ò ní sọ tiwa obìnrin fún bàbá wọn because of the unconditional love. Wọ́n lè sọ ti bàbá wọn fún wa ńgbà mí o, bó máa ní ọmọ wa lára láti sọ pé, "Ah, daddy, mummy ń fẹ́ lágbájá." Wọn ò ní lè sọ. Ó lè má dùn mọ́ wọn nínú, but wọn ò ní lè sọ fún bàbá wọn. Nǹkan tí ò dáa kò dáa ni, kò lórúkọ méjì. Nowadays, a lot of people, they lost their souls. They don't have good conscience, because nǹkan tá a bá lè gbà la máa fi lọ ọmọlàkejì wa ń gbà mí. And sometimes, Ọlọ́run máa mú wa, tẹ́bí bá pààyàn gbà mí, á ṣe nǹkan tí kò yẹ kó ṣe. Torí ẹ̀, obìnrin yàn láti níṣẹ́ lọ́wọ́, kó má gbọ́kànlé ọkọ pé ọkọ ló máa ṣe everything. O fẹ́ sanwó school ọmọ, ọkọ ni. Ẹ fẹ́ sanwó ilé, ọkọ ni. O fẹ́ ra cream tó ń fi ń para ní, ọkọ ni. O fẹ́ ra pátá, ọkọ ni. O fẹ́ ra makeup, ọkọ ni. O fẹ́ sóúnjẹ sílé, ọkọ ni. No, obìnrin náà ní láti ní ìkáwọ́ tiẹ̀. Bí àbúrò mi kan tí mò ń bá sọ̀rọ̀, ó ní nǹkan mi ó yàtọ̀ sí nǹkan wa, and kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan wa nǹkan wa ni, nǹkan mi nǹkan wa ni, bó ṣe yẹ kó rí nìyẹn. But some people, àwọn ọkùnrin míì, wọ́n ń ṣe nǹkan sílé, wọ́n like kó ṣe nǹkan síta. And ọkùnrin míì náà, wọ́n máa ń treat ìyàwó nínú ilé níbí ẹni pé ibi iṣẹ́ ló wà. Obìnrin yẹn kò lè sọ̀rọ̀ kan, wọ́n á ti sọ tiwọn. Bó bá ṣẹ̀, ó máa ní kó lọ pé family wà ní kó tó máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. So kí n má tún kúrò ní orí topic tí mò ń sọ, ẹ jẹ́ ká treat ara wa dáadáa. Ẹ má jẹ́ ká máa ṣe nǹkan tí a fẹ́ káwọn ọmọ wa ṣe lọ́jọ́ iwájú. Ẹ má jẹ́ ká máa ṣe hàn wọ́n. But nǹkan tí mo sọ fún onítọ̀hún tó béèrè question yẹn lọ́wọ́ mi ni pé àwọn ọkùnrin, wọ́n lè sọ ti bàbá wọn, àbọ̀ ọmọbìnrin lè sọ ti bàbá wọn. Ó máa difficult fún àwọn ọmọ wa kó sọ pé, "Ah, daddy, mummy ń fẹ́ lágbájá." Ó máa difficult. So Ọlọ́run máa mú gbogbo wa. Nǹkan tí mo sọ nìyẹn. But ẹ jẹ́ ká ṣe nǹkan tó jẹ́ pé báwọn èèyàn tiẹ̀ rí wa, ká believe pé Ọlọ́run tó wà lókè ó ń rí wa.
And ìkà ò dá láyé yìí. And a lot of people, they are still lucky. They have people that really love them in relationship. Wọ́n á fi wọ́n ṣeré, wọ́n á lose wọn, wọ́n á máa kábàámọ̀. Ọlọ́run má yẹ ká gbóúnjẹ alẹ́ wa fún ológbò jẹ. Bóyá ká ṣe fọ́mọlàkejì wa bá ṣe fẹ́ kó ṣe fún wa. Nǹkan tá à ní fẹ́ káwọn ọmọ wa ṣe, because they watching us. Mo máa ń sọ fún àwọn èèyàn, àwọn ọmọ èèyàn lè má gbọ́ Yorùbá ń gbà mí, irú àwa táwa l'abroad ńsìn. Even sometimes a lot of them, wọ́n gbọ́ Yorùbá, wọ́n lè má lè sọ torójú máa ń tì wọ́n láti sọ. Bí ọmọ rántí ọmọ mi tó bá délé, "Mom, daddy is talking to somebody." Á ní because bàbá lórúkọ ẹ̀. Á ní sometimes daddy will say bàbá, because ọkọ mi wà fún láti máa pa àwọn ọ̀rẹ́ ẹ̀ ní bàbá. So ọmọ mi máa rò pé òun ló ń pè. Sometimes ìgbà tó sì kéré, ó máa sọ fún mi, "Daddy was talking to somebody." So àwọn ọmọ wa, wọ́n ń wò wá. Ẹ jẹ́ ẹ má yẹ ká bà ayé àwọn ọmọ wa jẹ́ pẹ̀lú wà pálapàla. Àwọn kankan wà tí kò dáa. Kò sí nǹkan tí etí ò gbọ́ rí o, kò dẹ̀ sí nǹkan tó jó òrírí, because kò sí nǹkan tó fẹ́ sọ́nsìn èèyàn kan ti ṣe rí. But ẹ yẹ ká ṣe nǹkan tó yẹ pé tá a bá máa sùn lálẹ́, inú wa dùn sí nǹkan tá a ṣe. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní fi ọkọ àbí aya wa, a ní fi wọ́n ṣọ̀tá, a dẹ̀ ní fẹ́ ọ̀tá wa náà. Inú gbogbo wa dùn o. Peace out. Ire o.